Ex-Boko Haram stands having laid his arms and comes back, turns his way away from his negativity. He stands to be a president of this country. He stands to aspire to any position in this country. Why is he wasting his time? Opportunities are out there for them.
Can you just imagine? Now, a freedom fighter cannot become even a councillor in this country. A revolutionist cannot hold any position in this country. That is what some of these people said to me. But a Boko Haram can turn from his ways and become a president. Somebody that has been buying people, burning houses, burning property, slaughtering people for this side of the country can become a president. No wahala.
Unfortunately, the topical issue in Nigeria is restructuring. Restructuring my foot. To hell with restructuring.
Ẹ wo.
Ẹ kálẹ̀ o.
Báwo ni gbogbo ẹ̀?
Àlàáfíà ni sà.
Ọmọ Yorùbá ni yín.
Bẹ́ẹ̀ ni sà.
Mo máa mówó fún yín steady.
Bẹ́ẹ̀ ni sà.
Now you are a Nigerian girl.
Mi ò kí ń ṣe Nàìjíríà.
You are not in Nigeria.
No.
Where are you from?
Ọba Àkádà ni.
Mo fẹ́ kẹ́ mú ọ̀rọ̀ kan jáde nínú ọ̀rọ̀ tó ń sọ ni o.
Okada. Okay, you know Ogada.
Àgádà, Àgádà.
Agada, where be Agada?
Òkèyẹlé àsì.
Okeyele.
Òkèyẹlé.
Ṣé gbọ́?
Okeyeke.
Ẹ̀hẹ́.
You no be Nigeria.
Nàìjíríà kọ́ ni gbogbo bẹ̀rẹ̀. Ẹ mọ ibi tó ń pè Nàìjíríà ni.
You say I don't know they call Nigeria, but you dey speak Yoruba. You say you no be Nigeria.
Ní Rivers ni Nàìjíríà. Nàìjíríà ò kí ń ṣe ní ibi tẹ́.
Who get this bag?
Nǹkan èmi mo ní. Ẹ mọ ibi tó ń pè ní Nàìjíríà ni.
You get the bag. Okay, Nigeria. Okay, go say Nigeria, Nigeria, Nigeria.
Green, white, green tẹ̀ wò yìí, spirit weavings ni wọ́n fi build them. Ẹni tó bá lè lọ gbé wá, tó ti ẹni tó lè lọ gbé wá, ó máa ń lọ síbi irú bẹ́ẹ̀ yẹn.
Ṣogbo.
Irú bẹ̀ yẹn, but what you are speaking now is not a Nigerian language, Yoruba. Yoruba is not a language language.
Kì í ṣe inú Libana.
Ah, my God. You are my sister. I want
Àní Yorùbá, tẹ bá mọ Yorùbá, tẹ ẹ mọ abẹ́rẹ́ ìlú wa.
Abẹ́rẹ́.
Abírè.
Abírè.
Àbílẹ̀.
Yes.
Ìlú wàjì.
Ilé Ifẹ̀.
Tẹ bá mọ oníbùwà sí inú dùn. Ẹ̀hẹ́n, gbogbo lè kéda nǹkan.
Which means you are not in Nigeria.
Gbòdà, Òṣogbo, ìgbà ní àfẹsẹ̀, Òṣogbo, wọn ní Òṣogbo, kílẹ̀fẹ̀sì nínú Nàìjíríà Nàìjíríà.
Wait, are you not in Wait, let's use broken now.
Family kan. Mo tẹ́ wọn lọ́rùn kán ṣe tiwọn.
Ẹ máa gbọ́ mi, are you not in Nigeria? I talk to her now. You no be Nigerian girl.
Kamali. Kàmá palẹ̀.
Wait, I want to give you, I not give you again. Oh.
Ẹni sọ̀rọ̀ ṣẹ́rí tó Èdè tá à ń sọ yìí, bàbá wa ló fi lélẹ̀ fún wa.
Wà lè bá ètò yìí, Ọlọ́run máa ṣàánú fún wa kẹ́.
Tí a bá máa mọ bí a ṣe ẹbí wa.
Yeah, let's cut it short. Oh yeah, let's cut it short. What is this? What is this in your hand?
Kẹfọ́jù ni.
What is this? Is it a wristwatch? But as you are here, listen. Listen, Bona, as you are here, are you okay with it? Are you comfortable?
Wá ṣe fún mi question ló máa yẹ kí n wá bàbá ó lè yẹ sọ.
But whatever, comfortable, comfortable ní bí ni.
Ọlọ́run yanu kàmí.
Ó parí.
Màá fẹ́ owó díẹ̀ fún yín torí mo máa mọ owó fún yín steady. I already give you money, but are you comfortable with your situation now? You sit down for here. See this thing for here, banner. Banner mean say danger, say you no need to come stay here.
No, danger kan
What's the danger?
Direction direction of my department on me.
Okay, it's your direction to your department. Yeah, this is direction. And then you have to stay your direction. This is your direction now.
No, sit down here, the better I find out on my two and we have lively as not
Because I don't hear the language, oh.
Ah,
Language wey she dey speak, I not hear am oh.
Mo kàn gbọ́ Yorùbá ni.
Please, torí Ọlọ́run.
Okay, I gbọ́ Yoruba, but you are not a Yoruba.
Ẹ̀yin èèyàn mi, torí Ọlọ́run ọ̀bẹ, bá wa pín fídíò yìí.
But what is inside this bag now?
Bóyá a lè rẹ́ni tí wọ́n lè tó lè mọ lady tàbí àwọn family ẹ̀.
Aṣọ aṣọ yín tẹ̀ ń lò.
Aṣọ.
Bóyá a lè rí èèyàn kan wọ́n náà tí wọ́n lè mọ̀.
Kíbo ló ń gbé nísìn?
Mo gbé tó bá.
Ìlú òyìnbó lẹ̀ ń wò yẹn.
Where you dey live now? Where you dey stay? At my sister, where you dey live?
Ó lè pé àwọn family ẹ̀ wà tí wọ́n ti ń pè lórí fóònù sìn pé kó send owó sí wọn lé.
Okay, what are you doing here now?
Mẹ́rin lè máa wò pé àwọn wà lu òyìnbó kò rántí lé.
Okay, no wahala, let me leave you. Let me leave you, okay?
Wọn ò mọ condition, wọn ò mọ situation tó wà. Ló ń sọ làpá màá sẹ̀mí rẹ̀ sí mi kúkú gbọ́ gbóhun tó ń sọ. But kíní kan ló àwọn kankan kọ̀ọ̀kan ló touch mi náà, ọ̀rọ̀ tó sọ ló jẹ́ kí wọ́n á play fídíò yẹn. Àwọn wo ló touch mi ni wípé ó lóun ò kì í ṣe Nàìjíríà. Èdè Yorùbá ló dùn lẹ́nu ẹ̀ yìí. Ó ń dárúkọ Òṣogbo, ó ń dárúkọ orúkọ oríṣiríṣi. Wọ́n ní èdè Yorùbá ló ń sọ lẹ́nu. Wọ́n ní èdè táwọn bàbá wa fi sí wa lẹ́nu. Ó yẹ pé ọ̀rọ̀ yẹn tiẹ̀ dàbí weather tó ń change bákan, tó ń change ojú àjọ weather, ó ṣà ń change, ó ṣà ń change, ó ṣà ń change ni. But àwọn kankan wo lẹ rí tó dàbí pé ó fẹ́ touch yín inú àwọn ọ̀rọ̀ tó ń sọ? Àwọn kankan wo lẹ ká tó continue, àwọn nǹkan wo lẹ rí ń bẹ̀?
Tó sound bákan bákan sí yín. Èmi àti yín ò ní sinmi o. Àwọn ọmọ wa ò ní ya wèrè, àní dìdàkudà, àní dẹni ẹ̀sìn. Kí ló lè fà? Ṣé mo kú mu ni? Ṣé wọ́n táwọ́ sí láti lé ni? Gbogbo ohun tó bá wùn kó jẹ́, Elédùmarè á là. Tó bá ṣe wípé ìyá tiẹ̀ náà tàbí bàbá ẹ̀ náà kò sàsọmọ ọlọ́mọ rí o, torí gbà mí tẹ̀sán bá ń ké. Ẹ jẹ́ ká wọnú àgbà mi ètò Yorùbáwùyí lórúkọ mi, kí n má wà kárídéwé tó jọ mẹ́ta àbí báwo ni ilé ńkọ́, ṣé wà dáadáa? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bá bá yín. Ó lágbára kángó, lágbára, ó lẹ́tìkẹ́. Ah, Nigerians, ìjínigbé wọn, kidnapping wọn, ó ti wá go international nísìn. Àwọn ọmọ Nigerians, wọ́n tún ti lọ ń jiyàn gbé ní Ghana. Wọ́n táwọn ará Ghana bá sùn nínú ilé wọn báyìí, tí wọ́n máa lajú pẹ́kẹ́, Nàìjíríà náà máa lajú sí. Kí ló dé? Mo ní ṣé wọ́n ń gbé flight ni àbí wọ́n ń fò? Wọ́n ní Yorùbá Wuyì kò ń ṣe bẹ́ẹ̀ o. Wọ́n táwọn èèyàn bá got missing pẹ́rẹ́ ní Ghana, táwọn Ghana bá ń wá àwọn aráàlú wọn ká pípẹ́ tí sẹ́ ẹmẹ́fọ́ kíní kan tó bẹ̀rẹ̀ sí ní sèdè ẹgbàá wá, wọ́n ti gbé àwọn èèyàn wa, àwọn ọ̀rọ̀ àwọn èèyàn àwọn o. Tó bá wà àwọn èèyàn wọn lọ sọ́jà, wọn ò mọ̀nà lé mọ́, tàbí wọ́n kàn lọ síbì kan ni. Wọ́n ní nẹ̀sán máa gbọ́, máa gba call láti Nàìjíríà ní ẹ ló ẹ ti sẹ́ ẹni tẹ́ ẹ̀ ń wá, ọmọ ìlú yín tẹ́ ẹ̀ ń wá, ó wà Nàìjíríà o. Iye báyìí ni ransom tá a fẹ́ gbà o, ẹ kó wá àbí ká sáré jẹ́ pátápátá. Láwọn Ghana wà pa ẹ fún àbẹ́jẹ́ lè má ti ń di wèrè. Àwọn Ghanaians ti pariwo síta. Fọ́tò tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, ó ṣọ́ọ̀kì yín, ó ń bọ̀ lórí ẹ̀. Ẹ máa gbọ́ wíríwìrì ọ̀rọ̀ lẹ́nu mi o. Ẹ wọ̀ pé tó jẹ́ mẹ́ta tí mo ti ṣe show, ẹ ti miss mi àbí? Èmi náà miss yín. Ó nìyẹn, wọn láwọn international body, wọn láwọn náà lè ṣe o. Wọn ní gbogbo àwọn terrorists tí wọ́n ti pààyàn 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 Nàìjíríà, wọn ní kó rán wọn lọ sílùú òyìnbó. Wọn tó bá dé ìlú òyìnbó, wọn ní kó lọ kàwé. Àwọn repentant terrorists tó ti pààyàn pààyàn, wọn ti ṣá, wọn ti ṣe oríṣiríṣi fáwọn èèyàn, wọn ti bayé àwọn èèyàn jẹ́ ní ara ẹni o. Wọ́n ní kó kó wọn lọ sílùú òyìnbó. Gọ́ọ̀mẹ̀ntì ló máa sponsor wọn lọ sílùú òyìnbó, àtàlọ́ àtàbọ̀ wọn. Gọ́ọ̀mẹ̀ntì ló máa ṣe tó dáa tó dáa fún wọn. Wọ́n á fẹ́yàwó fún wọn, wọ́n á kọ́lé fún wọn, wọ́n á rán àwọn ọmọ wọn lọ sí sùkúlù. Ọ̀tọ́ wọn páàsì kínní yẹn ń gbà yẹn ṣáárá àwọn tó sọ̀rọ̀ fún wa. Torí tó máa ń sọ̀rọ̀ nípa àwọn ọba, àwọn ọba wa, ẹ kínní kan, Aláàfin ló dáa jù, Ọ̀ọ̀ni ló dáa jù, Ghandi ló dáa jù, igbá ló dáa jù, àrò ló dáa jù, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Àwọn people yóò nífẹ̀ẹ́ wa. No matter what we can do láti persuade wọn, alóorun ọkà alóorun ẹni tí ò bá nífẹ̀ẹ́ ẹni tí ẹni tó bá wù ká máa sọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, mi ò ní ẹ má sọ̀rọ̀ wọn o, ṣùgbọ́n èmi fẹ́ kó yé wa, èmi àti yín. Aláàfin ó lọ sọ́dọ̀ Sókótó, ó lọ ṣe kinní kan, lọ ṣe kinní kan. Aláàfin ọ̀wọ́n adé ò bá sùn síbẹ̀, kó má wulẹ̀ wálé mọ́, kó máa gbé bẹ̀. Ìgbà tó ní lọ síbẹ̀ jẹ́ kinní àná, kí ni Sultan Sokoto sọ? Ó ní welcome home. Ìgbà tó bá Gandhi náà jẹ, ṣé kò lọ síbẹ̀ ni? Ọba Gandhi náà jẹ, ó lọ forí balẹ̀ ńbẹ̀, ó ní welcome home. Aláàfin Ọ̀yọ́ náà wá jẹ, ẹ wá expect pé kó má lọ forí balẹ̀ ńbẹ̀. Dey play lawa, majority of us na expect pé Aláàfin yèmí náà expect pé Aláàfin yìí ó jẹ́ kó jẹ́ ẹ tiwa ní o, tiwantiwa ní o, Aláàfin o. But kò possible fún wọn. Èmi àti yín là ń wò pé possible. Òun náà lọ forí balẹ̀ bẹ̀, kí náà sọ? Wọ́n ní welcome home. Ṣé mi àti yín ti wá jókòó ńjọ́ kan àti rò wípé tí ẹ̀hún Sokoto, Sultan of Sokoto bá lè jókòó síbì kan tó wá ń welcome àwọn èèyàn home, ẹ jẹ́ ká jọ wò ní sí pé ọdún léyà dé, èmi àti yín fẹ́ lọ́lé. Ṣe mọ̀ pé àwọn olórí ẹbí náà máa sọ pé ẹ káàbọ̀ sílé o, àwọn ìyá wa ẹ káàbọ̀ o, àwọn bàbá wa ẹ káàbọ̀, àwọn bàbá wa náà máa welcome àtàwọn ìyá wa wá sílé. So let's assume Bẹ́ẹ̀ mi ṣe ń rò ní o. Mi ò bí ó mú yes lọ́dọ̀ tí yín o, àbó mú no. Mi ò bóyá ẹ̀yin ro bẹ́ẹ̀ o, àbí ẹ̀ ro bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mi kàn ṣe ń rò ni mo fẹ́ sọ. Aláàfin Ọ̀wọ́ ẹ̀hún, Aláàfin Ọ̀wọ́ Adé tó ẹ̀ṣẹ̀ jẹ yìí, Akeem Ọ̀wọ́ Adé, àwọn lọ síbẹ̀, wọ́n lọ kí Sokoto, ó ní welcome home. Bàbá wa Ọ̀ọ̀ni lọ, ó ní welcome home. Ọba Ghandi lọ, ó ní welcome home. Àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, àwọn ọba kékèké náà tẹ̀lé wọn lọ, wọ́n ní welcome home. So ilé wọn nìyẹn. Tèmi àti ẹ bá wá believe pé Aláàfin àti Ọ̀ọ̀ni ń jà, ẹni tí wọ́n fi ṣe olórí ẹbí tó ń welcome wọn home, why tí ò parí ẹ̀ fún wọn? Kí ìbéèrè yẹn kó máa jẹ́ ti ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, kí wọ́n bá mi máa fi ìdáhùn ẹ̀ sí comment section. Fáwùsá àti Kádíjà ń jà lẹ́kọ̀ọ́, wọ́n wá lọ sílé, olórí ẹbí sọ pé káàbọ̀ sílé. Kàní Fáwùsá lọ lásìkò ọdún ìtúnu àwẹ̀, Kádíjà lọ lásìkò léyá, wọ́n bẹ̀ tún dé Èkó, ìjà wọn yẹn tún continue. Kí ni ìyẹn sọ fẹ́mi àti yín? Ṣó lórí ẹbí ò pé Kádíjà àti Fáwùsá papọ̀ kó bá wọn sọ̀rọ̀ ni, àbí Kádíjà àti Fáwùsá ní o gbà? Why are we deceiving ourselves? Kí lóyún tó yẹ ti insinuate fún wa wípé Ọ̀ọ̀ni àti Aláàfin ń jà? But I say they are not fighting, we are just marketing them for the olóṣèlús. Ìwọ bọ̀tà ó sọ̀rọ̀, èmi bọ̀tà mo sọ̀rọ̀. We are just marketing these people for the olóṣèlús, for the West, and they will go for the highest bidder. The more me and you talking about them, the more we protect, we promote them. Àwọn bàbá yìí, wọn ò ní ṣe anything fún wa. I will keep on calling them ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa. Ọ̀rọ̀ bàbá mi ni mo tẹ̀lé. Bàbá mi ní tó máa advice yẹ, ó nínú wọn ò ní dùn pé kó mú lò. Bàbá mi, kí ló dé bẹ́ẹ̀ ilẹ̀ advice wa? Ọdún kí lè bá jèrè ọ̀rọ̀ lára ẹni. Me calling them àwọn bàbá wa, àwọn bàbá wa, kó bá dọjọ́ iwájú láti lè sọ fún wọn wípé ṣebí mo ké fún yín tó. Alóòrán kà alóòrán ẹni tí ò fẹ́ràn ẹni. These people are there not for me, not for you, for their self and their families. Má yẹ kó yà ẹ́ lẹ́nu tó wá wọ́pẹ́ Aláàfin Ọ̀wọ́ Adé àti Kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, kó kádé pẹ́ lórí gbogbo wọn o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ mú pé mi ò ní rí orí adé fín. Ṣùgbọ́n stylishly, èmi máa sọ tọ̀rọ̀ fún yín, because aláàárẹ̀ ò kí ń rá sí para. Nínú kí aláàárẹ̀ gbádùn kó fi ẹsẹ̀ ẹ̀rìn jáde, kò ní rá sínú ilé o, á padà fẹ́ sí ara ẹ̀rìn jáde tó bá gbádùn. Táláàárẹ̀ bá wá kú sínú ilé, wọ́n á gbé jáde. Aláàárẹ̀ ò kí ń rá sí para bódòdó, ayé àgbọ̀n bọ́ta. Wọ́n á lè kú sínú ogun pé ẹ̀ fi wá ṣẹrú yìí. Gbogbo ẹ̀yin olórí wa, á lè kú sínú ogun pé ẹ̀ fi wá ṣẹrú yìí. We know wípé ẹ̀ nífẹ̀ẹ́ wa. Àwọn tó dẹ̀ sì nífẹ̀ẹ́ yín o, tàwa ti ń pariwo pé ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa, à ń sọ fún yín ni. Orí ọ̀dọ̀ Sultan of Sokoto, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Let's focus. Báwo làwa ṣe máa kúrò lóko ẹrú? For all these babas dey play làwà, wọn ò rán gúnṣẹ́. Now wọn kí ló kọ ẹ, Àjíà Najat àbí kí ló porúkọ rẹ̀? Ó ní kí wọ́n lọ gbólóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ó ní kí wọ́n mú Àdìsá ọmọ aládìkún. Ó sọ indirectly. Ǹjẹ́ ẹ rí èèyàn kankan? Mo ti play video yẹn wọ́n tó bá ti gbé wà lórí show mi, kó bọ́ta láti sọ wípé ntájíà Najat sọ yìí kò dáa. Did you see any one of our leaders? We call them leaders. They are dealers. They are what? They are dealers. We have leaders. Irú àwọn Ibrahim Traoré yẹn, àwọn ni leaders. So àwọn táwa ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá especially, àwọn dealers ni wọ́n pọ̀, ní wọ́n pọ̀ nbẹ̀. And what are they dealing with? We have car dealers, we have concrete dealers, cement dealers. They are human being dealers. Àwọn bàbá bàbá wọn ni wọ́n tà wá láyé ìgbà yẹn. Àwọn ni wọ́n frustrate àwọn tí wọ́n ní wá láyé ìgbà yẹn. Lẹ́sẹ̀ pé Italy, Cuba, gbogbo àwọn Mexico, lẹ́sẹ̀ rí àwọn Yorùbá káàkiri gbogbo àgbáyé. The same way tí wọ́n fún wọn ní gíláàsì mirror, tí wọ́n fún wọn ní bàtà kọ̀ǹkọ̀ṣù àgbákò, that same way ni wọ́n fi modernize ẹ̀sìn, tí wọ́n fi fún wọn ní contract.
And these people, they are ready to continue to sell, to sell, to sell, to sell, and if possible, resell àwọn tí wọ́n ti tà tẹ́lẹ̀. If possible, they are wọn ò kí ẹ̀ nípa wa. And for we saying that nǹkan ní supremacy and nǹkan ní supremacy, we are promoting them. Yoruba will continue fighting for their leaders, their dealers, which they call leaders, while the Fulanis will continue protecting their sons and daughters, no matter their atrocity they committed, no matter what. Now look at this. Kí n tó lọ sí Ghana, ẹgbẹ́ lè.
Ex Boko Haram stands having laid his arms and comes back, turns his way away from his negativity. He stands to be a president of this country. He stands to aspire to any position in this country.
You dey hear am?
Why is he wasting his time? Opportunities are out there for them.
Can you just imagine?
Can you just imagine?
Now, a freedom fighter
Boko Haram tó bá lè lay hands ẹ̀ kalẹ̀, ó lè di president Nàìjíríà, ó lè di anything.
in this country.
Ọ̀gá ológun lẹ́gbọ́n tó ń sọ̀rọ̀ lẹ́nu jáde yẹn pé wọ́n lè di president. They can become anything they want to be in Nigeria. Just imagine Boko Haram become your president.
People, burning houses, burning property.
You see what one Nigeria? Just imagine if Boko Haram leaders like Shekau become your president in Nigeria.
In Nigeria.
Tó bá dé òkú, kò lè possible, kò lè ṣeé ṣe, ó ń tanra ẹni.
To hell with
They are now after Sunday Igboho. Ǹjẹ́ ọba kọ́kọ́ bọ́ta? Ǹjẹ́ ìjòyè kọ́kọ́ bọ́ta? Ǹjẹ́ anybody bọ́ta? Sunday Igboho fúnra rẹ̀ ló ń bọ́ta tó ń sọ nísìnyí pé ẹ òun ò tí ì free o, Tinubu ò tí ì free o, wọn ò tí gbé ẹsẹ̀ kó lásẹ̀sì wọn o, wọn ò tí ì ṣe gbá o, wọn ò tí ì ṣàwo, òun ò tí ì lè wọ̀lú. Ǹjẹ́ rí olórí kan kó sọ̀rọ̀ fún? Why tí àwọn olórí tiwa tí wọn ò lè sọ̀rọ̀? Why? Now compare what Sunday Igboho tó wà lẹ́yìn odi, gbogbo rally tá a ṣe, ṣé wọ́n yín ẹnìkan ní èékánná? Ṣé ẹ̀jẹ̀ màálù tàbí ẹ̀jẹ̀ ògúnfe, common ẹ̀jẹ̀ chicken, ẹ̀dìyẹ ṣó ta sílẹ̀ talkless ẹ̀jẹ̀ èèyàn? Now Sunday Igboho yẹn, Buhari ti lé sẹ́yìn odi. Tinubu tó jẹ́ ọmọ ìyá ẹ̀ ló wà bẹ́ẹ̀ sí. Tinubu ò lè ṣe jack shit, kò lè release ẹ̀. These people are working according to script tí wọ́n kọ fún wọn. They are actors. Going there is to act Nollywood movie. Tinubu ò lè release Sunday Igboho. Now see this, let's hear from this. Àwọn tí wọ́n ti lọ sí àwọn Boko Haram nìyẹn o, tí wọ́n ti pààyàn náà release yẹn o.
Láti rí Odùduwà TV ojú a mú ìròyìn wá fún gbogbo wa o.
Èmi náà sọ̀rọ̀ sórí ẹ̀bẹ̀ kan kọ́kọ́ sọ tí wọ́n
ní. Máa ń sọ pé aláti kópa ní ìjọba wa, aláti dìde dúró fẹ́tọ̀ wa. Àwọn ìjọba, àwọn oníjàgídíjàgan, àwọn ajagun wa, wọ́n ti fi àwọn oníjàgídíjàgan 190, Wọ́n ti fi wọ́n lẹ̀ torí pé wọ́n sọ pé wọ́n ronú pìwàdà.
390.
Kì í ṣe pé wọ́n tún wá fi wọ́n lẹ̀ nìkan, wọ́n fi wọ́n lẹ̀, wọ́n tún wá kó wa sáàrin wa.
Wọ́n kó wọn sáàrin wa.
Wọn ò ní sọ fún yín ibi tí àwọn aráabí wà ní àwọn àdúgbò wa, ẹ kàn máa rí wọn ni. Nítorí ẹ káwa wa máa ṣe ní àwọn àdúgbò wa ní kọ̀ọ̀kan ni pé gbogbo àwọn tó bá jẹ́ àjèjì, ká bí ebi wọn ní ìbéèrè: ńbo lẹ ti wá, kí lẹ wá, kí lẹ ṣe, kí lẹ ń ṣe, irú nǹkan bẹ́ẹ̀ kẹ́ fi wádìí. Tẹ́ bá ti wá mọ̀ pé wọ́n ti jẹ́ àwọn tí wọ́n sọ pé wọ́n tú sílẹ̀, pé wọ́n ronú pìwàdà, ẹ gbọ́dọ̀ gbà kán wà láàrin yín. Ara iṣẹ́ tá à ń sọ nìyẹn pé aláti bẹ̀rẹ̀ sí ní ṣe lápapọ̀ wa. Tóníkálùkù bá kàn dúró, àwọn ti pé wọn wá, àmọ́ tá a máa ṣe. Ẹ̀yin lẹ́ni àṣẹ àti ẹ fẹ́ wọn tó sí yín, ẹ wòran sí Àwọn oní ajagun wọ́n kó wa sáàrin.
Báwo la fẹ́ ṣe? Ẹ rí wọn?
Wọ́n kó wọn sí, wọ́n tú wọn sílẹ̀, kan kó wa sáàrin, kan kó wọn sáàrin.
Ẹ rí wọn àbí?
Tó bá yà, ẹ máa gbọ́ pé wọ́n pa àgbẹ̀, wọ́n gba Ẹgbà wá, ẹgbà wá, ẹgbà wá.
Àgbẹ̀ nìkan ni wọ́n pa, wọn pọ̀ bá.
Iṣẹ́ tó yẹ ká ṣe láti bẹ̀rẹ̀ ni pé ká ti mójútó àwọn àdúgbò wa. Tẹ́lẹ̀ mo ṣe ń sọ, ẹ jẹ́ ká mọ àṣẹ àti agbára ta ní nínú ìwé òfin, ká mú lò.
Òfin èwo?
Ọ̀rọ̀ yìí ti kọjá ẹnu. Ṣe rí, ó ti fi hàn sí pé ìjọba wa, Tinubu ààrẹ, ẹ̀ ń tọ́ sọ fún kó ṣe ló ń ṣe, kò ní agbára, kò yẹ kó gbà kí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀. Àmọ́ wọ́n ti ẹ wò ó, ń ṣẹlẹ̀, ó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ níjọba yìí. Kẹ́lẹ́ máa gbọ́ o, nílẹ̀ àwọn Ní Niger, àwọn ará Niger, ẹ mọ̀ pé mo ṣe fídíò kan tó yẹ kí wọ́n sọ pé tí wọ́n bá ti rí bòròró kan báyìí, Sẹ̀ríà ló máa dá, wọ́n máa pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Niger. Ṣé ẹ̀ ń gbọ́?
Àmọ́ ìjọba tiwa di ọ̀la, wọ́n sì ń dáríjì wọ́n. Ṣe rí i pé ó lọ́wọ́ nínú? Ṣe rí i pé ìjọba wa ò lè ṣe
Wọn ò lè ṣe anything.
Wọn ò lè pèsè ètò ìdáàbòbò.
Àwa ń tanra wa ló kù.
Tẹ bá ń tú àwọn aráabí sílẹ̀ kó máa wà láàrin wa, kó máa láwọn tí àwọn ti ronú pìwàdà, irọ́ dẹ̀ ló bá dé, irọ́ ló bá dé. Tí ń gbò bá yá, àwọn náà, àwọn tẹ tú sílẹ̀ yẹn ló máa tún wá lọ dúnbú, ló máa pa àwọn èèyàn. Báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí?
Báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí? Pìtìpìtì ayé, pìtìpìtì máa gbọ́ pìtìpìtì rèé, ẹ wo pìtìpìtì ayé, pìtìpìtì ayé ló bá Nàìjíríà, pìtìpìtì ayé nìyẹn. Wọn ló yẹ ká protect àwa ara wa, ká sọ̀rọ̀ under constitution. Which constitution? Mr Jackson ṣe ti gbàgbé ni tó dìde láti jà padà, tó pé Fúlàní gun lọ́bẹ̀, Fúlàní fẹ́ kẹ́ran ojú oko ẹ̀, ó lóun ò gbà. Fún fídíò wà lórí péjì mi, ó lóun ò gbà, Fúlàní jọ̀bẹ, Fúlàní gun, ó gún Fúlàní padà. Wọ́n ti kó lọ pa wọ́n ní kó sentence so death by hanging. A country tí ò sí equity, tí ìran kan lè máa pa ìran kan, tí ìran yẹn ò dẹ̀ gbọ́dọ̀ já padà, and àwọn olórí wa ṣì insist pé ká wà nínú ìlú yẹn, and now we are defending them. Lọ́dọ̀ tèmi, Yorùbá wuyì mí ìmọ̀dọ́ tiyín, kábíyèsí tàbí ọba tàbí olórí kan tàbí ìjòyè kan tí Sunday Igboho bá dòṣà máa bọ́. Ó ṣọ̀kì ẹ, ó ṣọ̀kì ẹnikẹ́ni tèmi bá rí tó bá dìde fún mi, ó ní olùgbàlà tèmi. Ọlọ́run Elédùmarè kò ní sọ̀kalẹ̀ wá gbà wàhálà, èèyàn ló máa rán sí wọn. Jésù dìde fún àwọn aráàlú ẹ̀ bí wọ́n ṣe ló ṣe do olùgbàlà wọn lẹ́nìí. Muhammed dìde fún àwọn aráàlú ẹ̀ ló ṣe dẹni tí wọ́n ń pè bọ́ lẹ́nìí. Àdìsọ́mọ aládìkún ló dìde fẹ́mi, ó ní mo sì rí mi ò rẹ́nì kankan. A máa pè yín káde tí lè bá a gbọ́rọ̀ ṣe máa ń sọ létí ọmọ ẹ̀ kọ́ńkọ́ńkọ́ báyìí, wọ́n máa rán ifá adití, bá ń dífá adití, wọ́n máa rán kọ́ńrán ní, wọ́n máa tẹnu mọ́ ní. Tẹ́wọ́n pé ẹ di no network, àwa náà ò ní dákẹ́. Now Ghana, ẹ yẹ ká lọ sí Ghana.
Received a complaint from a relative on 25th April 2025. The Missing Persons Unit of the Ghana Police Service received a complaint from a relative of Anastasia Beidou that on 25th April 2025, the Missing Persons Unit of the Ghana Police Service received a complaint from a relative of Anastasia Beidou that on 22nd April 2025, at about 09 hours, the victim left home and traveled to Hohoe for a routine medical checkup.
Wàhálà ti padà wà. Nínú Ghana o.
But did not return.
Hey.
However, on 24th April 2025, they received a video of the victim with a message indicating that she had been kidnapped to Nigeria.
Àgbákò. Wàhálà.
And the kidnappers were demanding a ransom of 500,000 Ghana cedis.
Kai.
On 30th April 2025, a relative of another victim, Evelyn Sewa Kunedu, reported at the Missing Persons Unit with an extract of occurrence from Regional CID, Kibi, and reported of her kidnapping as well.
Another one. Another one. Tọ́.
She indicated to the police that on 22nd April 2025, at about 16:45 hours, the family received a video showing victim tied up to a chair in a room, telling them that she had been lured to Nigeria and kidnapped and thus needed their help.
Oríṣiríṣi màrè, wàhálà ti wà o. Oh.
The kidnappers demanded a ransom of 500,000 Ghana cedis.
Báwo ṣe ń gbé wọn? Hey!
A phone number registered in the name Bukari Danladi was provided to them for the payment of the ransom, and that she had paid 5,000 cedis through the said number in advance.
Bukari Danladi.
Later, another payment of 8,000 cedis was made to another number registered in the name Barikisu Mohammed.
Ṣé Barikisu Mohammed again.
Investigations immediately commenced following the receipt of the first complaint. A team of experts comprising officers from the Cybercrime Unit, Missing Persons Unit, Anti-Armed Robbery Unit, and the Police Intelligence Unit, with assistance from the National Signals Bureau, worked around the clock to get to the bottom of this case.
Hey. Then what happened?
A review of the videos on both victims revealed that the two videos were taken at the same location. The same amount of ransom was demanded, and the mobile money number provided for the payment of ransom was also the same.
Sherry. The same.
Police commenced a manhunt for persons in possession of some phone numbers which had featured in the investigation and registered in the names of Bukari Danladi, Amalbio Alfred, Alimatu Salifu, and Mama Mahaseni Mate.
Alimatu.
On 29th April 2025, the police arrested suspect Alfred Amalbio, who recounted that he was not directly involved in the crime, But mentioned one Titus Mba Awuni, who had used his Ghana card details and that of his brother Akobia Sunday to register their SIM cards and sold them out to the Nigerians without their consent.
Hey. Kai.
On 1st May 2025, the Upper East Regional Police Intelligence Department arrested four suspects, namely Christian Emeka, 27, Basil Okonkwo, 29, both Nigerians, Titus Mba Awuni, 25, and Almal
Sold it to Nigeria. Ẹ ti gbọ́ àwọn orúkọ yẹn, kíní kan Emeka.
Ghanaians at Bolgatanga, and escorted them to the CID headquarters for further investigation.
Ẹ ti gbọ́.
On 2nd May 2025,
A ní ká yàtọ̀, ká yàgò fúnra wa.
Department arrested suspect Mama Mahase Nima 33 at Teshie. Three suspects, namely Peter Okoye, A31, Paulinus Chidokwe, A35, and Chinonso Okafo, A35, were arrested in Port Harcourt, Onitsha, Nigeria.
Ẹ ń gbọ́.
And the victims rescued from them.
Onitsha.
At this time, steps are being taken to receive the victims from the Nigeria Police Force. After the interrogation of the suspects, it came to light that suspect Titus Mba Awuni, who is a mobile money agent in Bolgatanga, Nigeria Police Force. After the interrogation of the suspects, it came to light that suspect Titus Mba Awuni, who is a mobile money agent in Bolgatanga, the suspect had links with one Abdul Mubarak Zakaria, an employee of one of the telecommunication companies, who has allegedly given him his official login credentials and also forwards a one-time PIN for two-factor verification to him, which he uses to log into the SIM registration app of the telecom company to register subscriber SIM cards with other people's Ghana card details without their consent and sell same at 150 Ghana cedis each.
Gbọ́? Gbọ́? Imagine. Kai.
Suspect Emeka Christian told police that in April 2025, he invited suspect Basil Okonkwo from Nigeria to Ghana to assist him to do business and gather money to perform his father's funeral.
Tí kulé ò bá pààyàn tó dé ò lè pààyàn, kò possible.
He added that one Peter Okoye called him and requested his mobile money number to receive some money.
Ó fẹ́ sìnkú.
He forwarded his MTN number to him, and thereafter he was informed by suspect Peter that he had kidnapped some Ghanaian ladies who are with him in Nigeria. Hence, he will use his mobile money accounts to collect the ransom, which he obliged.
He obliged with him o.
Later, Peter Okoye called that he needed an additional mobile money number for the same purpose. He then went to Titus Mba Awuni again and bought another SIM registered in the name of Alfred Amalbio and forwarded same to Peter Okoye. He claimed in all he received 5,000 cedis, another 5,000 cedis, and another 3,200 Ghana cedis, totaling 13,200 Ghana cedis through MTN number 053663.
The best ni ká yà kó kálukú lọ́n lu ẹ̀.
Out of the amount, he took 900 Ghana cedis for himself, 150 Ghana cedis for transfer charges, and then he transferred the balance of 12,250 Ghana cedis to the said Peter Okoye through a phone number registered in the name Mama Mahase Nimate. The money was then converted to Naira and sent into a Nigerian bank account provided by suspect Peter Okoye, bearing the name Cecilia Williams. Upon the arrest of suspects Christian Emeka and Basil Okonkwo, both Nigerians, the Ghana Police name of Alfred Amalbio and forwarded same to Peter Okoye. He claimed in all he received 5,000 cedis, another 5,000 cedis, and another 3,200 Ghana cedis, totaling 13,200 Ghana cedis through MTN number 0536630088.
Ó parí. Peter ṣé kìí ṣe P Square? Ẹ ráyè wa. Ṣé ń gbọ́?
Out of the amount, he took 900 Ghana cedis for himself, 150 Ghana cedis for transfer charges, and then he transferred the balance of 12,250 Ghana cedis to the said Peter Okoye through a phone number registered in the name Mama Mahase Nimate. The money was then converted to Naira and sent into a bank account provided by suspect Peter Okoye, bearing the name Cecilia Williams.
Hey!
Upon the arrest of suspects Christian Emeka and Basil Okonkwo, both Nigerians, the Ghana Police Service was able to establish the identity and true address of suspect Peter Okoye, who had custody of the victims.
Àwọn people yìí, wọ́n gbóná.
These details were then shared with Interpol Nigeria, and they aided in the tracking and arrest of the three suspects, Peter Okoye, 31, Paulinus Chidokwe, 35, Chinonso Okafor, 35, in Port Harcourt, Onitsha, in Nigeria.
No worry. Kai.
The two victims, Anastasia Bedu Atta and Evelyn Sewa Kunedu, were then Suspects Peter Okoye and Christian Emeka, both Nigerians, indicated to police that they were in Ghana in the year 2019 to work with QNet.
Nàìjíríà ti go PSC.
They left Ghana for Nigeria in 2020, but Christian Emeka returned to Ghana in June 2024.
Bó ṣe ń lọ.
Peter Okoye, Christian Emeka, and Basil Okonkwo are all Nigerians. They were into romance scam both in Ghana and in Nigeria. They operate through their Facebook and other social media handles.
Romance scam.
These suspects met the two victims, Anastasia Bedu Atta and Evelyn Sewa Konedu, through their Facebook accounts.
Suspects posed as white men who wanted to marry the victims.
Oh.
The two unsuspecting victims became convinced, accepted the marriage proposal.
Oh.
The suspects then lured them to Nigeria, and the victims traveled separately but ended up at the same location on the same day. Suspects Peter Okoye and Christian Emeka, both Nigerians, indicated to police that they were in Ghana in the year 2019 to work with QNet.
Ṣé ẹ tún gbọ́?
Ghana for Nigeria in 2020, but Christian Emeka returned to Ghana in June 2024. Peter Okoye, Christian Emeka, and Basil Okonkwo are all Nigerians. They were into romance scam both in Ghana and in Nigeria.
Romance scam.
They operate through their Facebook and other social media These suspects met the two victims, Anastasia Bedu Atta and Evelyn Sewa Konedu, through their Facebook accounts.
Àgbákò. Ẹ̀yin tẹ̀ ń wọ́kọ̀ lórí social media. Pretend bẹ́ẹ̀ nípa àwọn òyìnbó.
Suspects posed as white men who wanted to marry the victims. The two unsuspecting victims became convinced, accepted the marriage proposal. The suspects then lured them to Nigeria, and the victims traveled separately but ended up at the same location on the same day on 22nd of April 2025.
Kai.
On reaching the location in Nigeria at Port Harcourt, Onitsha, Peter Okoye and his two accomplices kidnapped them. The three suspects stripped the two victims naked, tied them up, assaulted them with cutlasses, threatened to kill them with a knife, wrapped them in an orange bedsheet with their heads covered with black polythene, and threatened to hang them with a nylon rope. All these violent acts perpetrated against the victims were recorded on video, disseminated on social media, and also a copy was sent to the victims' families with a demand for ransom of 500,000 cedis from each of the victims' families. A total of 18,000 Ghana cedis was paid to various phone numbers from the families. As of today, both suspects and victims are with the Nigerian authorities, and efforts are being made to transport the victims to Ghana and also extradite the suspects to Ghana to assist investigations. At the moment, information received from our counterparts in Nigeria indicates that both victims are fine and they have received routine medical checks. Further updates will be communicated when the victims are received in Ghana and we are able to listen to them and hear their side of the
Ó lágbára yéye o. Ó lẹ́tìkẹ́ báyìí, ó ti lẹ́tìkẹ́ báyìí. Tí a bá ń gbọ́ ó lágbára yéye o, Nàìjíríà ti go PS. Nínú gbogbo orúkọ tẹ́ ẹ gbọ́ yẹn, ṣé ẹ gbọ́ Adébùkúnmi ń bẹ̀? Ṣé ẹ gbọ́ Ògúnwálé ń bẹ̀? Ṣé ẹ gbọ́ Oyèkẹ́mi níbẹ̀? A ní ẹjẹ́ àdádúró ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì. A ní kó ní kálukú kẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́. Ṣe bẹ́ẹ̀ lórí ibú tí wọ́n ń ṣe tó bá wá di lọ́la sí, táwọn Ghana bá ya wèrè mọ́ wa lọ́wọ́, tó láwọn Nigerians tí wọ́n wà nílùú àwọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Ẹ mọ̀ bóyá ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà tó máa pa Nigerians. Ṣe lórí ibú tí wọ́n ń ṣe, tó láwọn Nigerians tó wà nílùú àwọn, tó bẹ̀rẹ̀ sí ní lé wọn àti pariwo "Ghana must go", táwọn náà ní "Nigeria must go". Àgbẹ̀gbà tí wa "Ghana must go", àwọn ò pa wọ́n, àní kan lọ wẹ́wẹ́wẹ́wẹ́ ni. Náà eléyìí sìn, tó bá ní "Nigeria must go", tó bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn wa, ṣé wọn ò ní pa ọmọ Yorùbá? Àwọn tí wọ́n lọ ṣe legitimate business ní Ghana, ṣé wọn ò ní bẹ̀rẹ̀ sí ní dáná sun wọ́n? A ní ẹjẹ́ àdádúró. We have what it takes gẹ́gẹ́ bí ọmọ Yorùbá láti dúró fún ìran wa, láti jà fún ìran wa, láti ṣe ohun tó lè jẹ́ kí ìran wa lọ sókè. Níbo láti jọ àwọn wèrè yìí? Àwọn amùsùn àyísìn ní sùgbẹ́dẹ̀ sọ̀hún, àwọn amùsùn àyísìn ṣáàjọra wa fún kí n tẹ wá wò lẹ́gbẹ̀ẹ́ mi tó ní repentant terrorists to enjoy foreign education. 2020 ni wọ́n sọ̀rọ̀ yẹn lásìkò Buhari. Up to date nísìn, ẹnì kò dán pẹ́kẹ́ sí ẹyẹ ní ẹ̀wọ̀n nígbà kan ṣe, wọ́n ti gbà kan ṣe. Jagunjagun tó lọ sógun ni ó lóun pa èèyàn 20, ó délé, ó tọmọ ẹdìyẹ 20 pa. Tójú ò bá tó togun sójú ò tó tilé. Àwọn ni wọ́n ń pè ní repentant Boko Haram, àwọn tí wọ́n lọ jíyàn gbé ní Ghana náà. Ẹ dúró ná, wáì tí àwọn funfun, kí ni supremacy tí wọ́n ní lórí àwa dúdú? They disguise as àwọn Ìgbò ni wọ́n, they disguise as òyìnbó báwọn fẹ́ fẹ́ wọn, scam romance. They lure them to Nigeria because bóyá wọ́n believe pé àwọn Ghanaians wọ́n ya wèrè bí àwọn Nàìjíríà. Nàìjíríà jẹ́, ó jẹ́ ìlú tó há bọ̀ orí ibú. They lure them to Nigeria and they end up being tied to chair. Wọ́n lù wọ́n fẹ́ gbẹ̀mí lẹ́nu wọn.
And they now demand ransom from àwọn èèyàn wọn. Wọ́n ṣe fídíò, wọ́n dẹ̀ ń send it out. Gbogbo ń tẹ́rí sí i nísìn, ẹ wá délùú kan, wá ní wọ́n ń lé Nàìjíríà, Nàìjíríà must go, Nàìjíríà must go. Atrocity yìí náà, ò fẹ́ ṣòkù torí pé ò fẹ́ ṣòkú, Emeka fẹ́ ṣòkú ló ṣe lọ jíyàn gbé ní Ghana. Yorùbáwùyí lórúkọ mi. We should all stand still. Ká dúró lórí ẹsẹ̀ wa báyìí, ká má yí mì, ká má gbò, ká má yẹ̀ wípé orílẹ̀-èdè wa la dúró fún, which I know by fire by force, by tipátipá, by dandan. Bí àwọn bàbá bàbá, àwọn ọba, àwọn olórí nígbà yẹn, bí ó ṣe lọ da oògùn sí kànga tó wà ní Badagry, tó èmi tí wọ́n yàn lọ síbẹ̀ nígbà kan, tó ń lọ da oògùn sínú kànga yẹn. Kì í ṣe pé ìbọn ìléwọ́ táwọn òyìnbó mú dání nígbà yẹn ni wọ́n fi control àwọn bàbá wa bíi 1,000, 1,500 tó kó sínú ọkọ̀. Àwọn bàbá yìí náà ṣe olúgbòhùn burúkú, àfọ̀ṣẹ olórí àfọ̀ṣẹ tó ń ta burúkú burúkú. Àwọn náà ni wọ́n ṣe sínú kànga tí àwọn bàbá wa tí wọ́n pè lẹ́rú ńjọ́ kìíní àná tí wọ́n mu, tí làákàyè wọn fi lọ. Wọ́n ṣe ní ọmọ náà la máa rán síná. Many of them dé orí odò tán, kíyè wọn tó sọ, àwọn yẹn ni wọ́n fò sódò pé kàkà ká dọ̀bálẹ̀ fún rárá, kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, ká kúkú bínú kú. Many of them náà fò sódò nígbà yẹn, tó ṣe ń detect àwọn míì nínú wọn tó ní wọn ò jẹrà. Wọn náà dúró bí igi sábẹ́ odò ni, wọn láwọn kùn míì nínú ò jẹrà, wọ́n ṣe ń detect ẹ̀ nísìnyí ni. Many of them, wọ́n pè bìkan ní point of no return. Wọ́n bá ti mú omi yẹn tán báyìí, wọ́n ní kó sọ pé àwọn ò padà wá mọ́. Àwọn náà sọ pé àwọn ò padà wá mọ́. Wọ́n á lọ sí point of no return, bẹ́ẹ̀ náà ti máa wọ ọkọ̀ àgbákò. Ẹ ṣe ní Yorùbá, Yorùbá wà ní Haiti, Yorùbá wà ní Cuba, Yorùbá wà ní Mexico, Yorùbá wà ní bíbí, Yorùbá wà, wọ́n ṣe fún wa káàkiri pátápátá. They are still remain in this their wèrè tó ń ṣe. And family bàbá wọn, wọ́n ti rí Sultan of Sokoto bàbá wọn nísìn. Ọba kan ò ní jẹ ní Sokoto kó wá forí balẹ̀ fáláàfin. Ọba kan ò ní jẹ Sokoto kó wá forí balẹ̀ fún Ọọ̀ni. Ọba kan ò ní jẹ ní Sokoto kó wá forí balẹ̀ fáwùjalẹ̀. Ṣùgbọ́n mi rò bóyá kábíyèsí Àwùjalẹ̀, kábíyèsí o, kẹ́sìn ọba kó túbọ̀ jẹ kó pẹ́pẹ́pẹ́pẹ́ o. Mi rò bóyá kábíyèsí Àwùjalẹ̀ yẹn, mi rò bóyá àwọn, mi rò bóyá lọ Sokoto rí, bóyá mi rò lérò bóyá kábíyèsí tí wọ́n ti wọ́n mọ́tò Sokoto. Tẹ́ bá ti wá rí irú ẹ̀, ẹ̀dẹ̀ jẹ́ kí n mọ̀. Wọ́n á kọ́kọ́ lọ forí balẹ̀, wọn ò tó bẹ́ẹ̀, wọn ṣọ́ ń ṣeré ni, wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n lọ forí balẹ̀. Yorùbáwùyí lórúkọ mi. Ẹ̀ tẹ́ ń wo show yìí, ẹ bá mi tẹ thumb up lórí ẹ̀, ẹ bá mi tẹ love and like button lórí show yìí, ẹ bá mi share fún gbogbo èèyàn kí wọ́n rí. Ẹni ọmọbìnrin kan tó ń jẹ́ Yorùbáwùyí ló sọ báyìí. And if you have not followed me, subscribe to my YouTube channel. Ẹ tẹ notification bell yìí sí all, kẹ́ follow me for more. See you on my next one. I love you. Ó dàbọ̀. See you some other time. Ẹ jọ̀ọ́ o, ẹ bá mi dáná Tap Tap Send o. Ẹni tó wáyọ̀ fún yóò ní gbé yín lọ́mọ lọ o. Tap Tap Send ní app tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi. Ó ní ẹ lè fi send owó sí anywhere tẹ́ ẹ bá wà sí Nàìjíríà. Òyìnbó yẹn, Yorùbá yẹn pé wọnú ara wọn. Anywhere tẹ́ bá wà, app Tap Tap Send lè máa fi send owó sí Nàìjíríà. Ẹ má gbàgbé láti lo promo code mi, Abiola TTS, Abiola TTS, ní àkọ́kọ́ tó bá kọ́kọ́ fẹ́ jowó sílé. We are fast, we are reliable. Eré tiwa ò lẹ́gbẹ́ yín tẹ́tí lo. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ bá wa ṣí ẹ̀ fáwọn contact yín. Ẹ má dúró yálà dání kan jẹ, olè ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ kì í ṣe olè yín, fans mi. Ẹ bá mi ṣí ẹ̀ fáwọn contact yín, ẹni káwọn náà kàn download Tap Tap Send, kó máa fi send owó sí Nàìjíríà. Ẹni tó ń ṣe content, ẹni tó ń ṣe project, ẹni tó ń ṣe gbá, ẹni tó ń ṣàwo, ẹ gbogbo nǹkan yín ló wà sí kí ẹ lọ́dọ̀ wa. Ẹ ṣe ẹni tó wáyọ̀ fún yóò yín gbé yín lọ́mọ rẹ tẹ̀lé tí ìlò náà lọ download ẹ̀. Tọ́ wò kó sì rí i pé rere lolúwa. Ó yá, tọ́ wò kó sì rí i pé rere lolúwa. Ẹ má gbàgbé láti lo promo code Abiola TTS o. Ṣé mo sọ? Ẹ ṣé.